With physical violence, you can, ẹ lè ṣe pé ẹ lè ṣe gbogbo yẹn, but threatening somebody online with physical violence, yes, kò dáa, but at the end of the day, it is still a threat. You have actually, if there is no way or means for you to carry that threat out, it is still not a crime eventually. Yes, it can be invited, and what will happen now? You said this, you said that, you said this. What's going on? Oh, it's just in the heat of the moment. I didn't mean it. I was not going to do anything with it. Sorry about it. That is all. At the end of the day, that is all. Kò síbi tọ́lọ́pàá fẹ́ gbèrú case yẹn lọ. So that's why mo ò mọ ibi táwọn èèyàn ti ń gbọ́ rumour pé bóyá mo, I don't know, mo ti rí nǹkan tó charge ẹ̀fún tó bá ń pọ́ charge ẹ̀ sí kóòtù lóòótọ́. But there could be rumours here and there. It's not a big deal pé èèyàn wá sọ pé kò máa ṣe nǹkan báyìí fún online, which, while it's not good, while you can be invited for it, while you might get yourself in some kind of trouble for it, at the end of the day, if you don't have the means or if you have not shown that, oh, you've made plans already to carry out that action, and you can, if you're invited, you can go there and just tell them, yes, it's just ọ̀rọ̀ orí ahọ́n ni, it's just talk, no action with it. Yes, they can make you stand for some form of undertaking and commit yourself to behaving well. That's as far as it will go. Because kí lẹ fẹ́ lọ charge, kí lẹ fẹ́ lọ sọ́n court? Ó sọ nǹkan báyìí online, ẹ̀ ṣé ó ti ṣe, ṣé ó ti ṣe kan rí bẹ́ẹ̀ tó sọ online? Gbogbo nǹkan tó máa amount sí ni. So it's a no case at all. So except there are some other things, ta ló dẹ̀ mọ̀ pẹ̀lú bó bá tiẹ̀ ń gbọ́ nǹkan máa yẹ pé tiẹ̀ ti gbó lọ́ ara wọn lẹ́yìn and things bẹ́ẹ̀ yẹn. I'm just saying my own now, because I was wondering gbà tí mo gbọ́ pé wọ́n charge ẹ̀ sí kóòtù lórí kí wọ́n pé kí ní ọ̀rọ̀ ọ̀hún náà, kí ló wà bẹ́ẹ̀ tó ń charge ara wọn sí kóòtù? Ọlọ́pàá wà Stupid tó yẹn náà náà.
Pàìtá. Pàìtá, kò sí nǹkan tí ó possible o.
Ẹ̀ pé bóyá ti gbó lọ́ra wọn tí wọ́n deliver àbí?
Ah, kò sí nǹkan tí ó possible, Pàìtá.
Aha.
Mr.
So
Pythagoras, Mr. Pythagoras, Mr.
yeah, ma.
Pythagoras. Lẹ́yìn ìyẹn náà, wọ́n dẹ̀ tún sọ pé wọ́n ti mọ̀ pé gbogbo kìíní yìí máa ṣẹlẹ̀ o, pé according to bí everything ṣe ṣẹlẹ̀ ló ti ṣe sọ pé ó ṣe máa ṣẹlẹ̀, pé bẹ́ẹ̀ náà dẹ̀ ló ṣe rí. So we don't know, anything can be possible, Mr. Pythagoras.
Òun náà mò ń sọ, fearless, kò sí nǹkan tí ó possible because wọ́n ti predict kínní, kò tiẹ̀ pẹ́ rárá rárá tó fi ṣẹlẹ̀, tán fi ń separate èèyàn kan kúrò lára èèyàn kan, èèyàn kan nídìí lọ́ọ̀yà, nǹkan kan ń bọ̀. Kí ló ń bọ̀? Nǹkan dẹ̀ wá bọ̀ ní tòótọ́. So kí ló ń ṣe kí mi ò trust anybody.
So Z Z the Z. I don't know the charges and I don't want to speculate on what they are saying if I don't see it in black and white. But then disruption of one conference or the other, that is nothing. Because the offense kankan tó jẹ́ yẹn. Is it open to the public, the conference, or is it strictly by invitation? If it's open to the public, then he has right to be there. And if he has heard his opinion or his views in the so-called conference or anything, he has the right to do that. Did he harm anybody there physically? I don't think so. So gbogbo yẹn ò hold any water anywhere. So gbogbo yẹn is just online speculation. Yomi will come out to say rubbish. And táwọn náà bá dẹ̀ fẹ́ kún lọ́wọ́ náà, they can keep quiet about it just to make people believe, oh, that is real. Maybe people can contribute money and things like that for job well done. Ó kù sí wọn lọ́wọ́, èmi ò tiẹ̀ mind gbogbo yẹn. They can get make the public as much as they want. What I still stand on is, ẹ má fi ọmọ yìí sí harm's way. Don't put this boy in harm's way. You're giving this boy unnecessary media attention. Ẹ jẹ́ kó tan torchlight sọmọ yìí unnecessarily. He's getting to a point that this boy is starting to get the bad media publicity. That's what he's getting currently now. Whether you might think, oh, unsympathize pẹ̀lú ẹ̀, still, it's in the for the wrong reasons. You're exposing him, you're showing his weakness there. Yes, oh, young lóòótọ́ and all that, but You're exposing his weakness. For what? For your own gain? To be the king of justice for Mohbad? No now. And nǹkan kan tó dẹ̀ tún máa ń sọ tó máa ń tán tó máa ń mórí mi tán náà ni pé ẹ ẹ̀rọ àwọn family member yìí, ẹ̀yin TikTok ẹ fi wọ́n sílẹ̀, ṣé yá wèrè ni? Ṣé ẹ ò cousin ni wọ́n lẹ́yìn ni? Àbábúrò bàbá wọn lẹ́yìn ni? Kò ń ṣe orí TikTok náà ló gbá àtijọ́ pàdé ni lẹ́yìn kan fi wá wò ó pé àwọn kan TikToker, àwọn kan ń ṣe TikToker. Where is that rubbish even always coming from?
Bó ṣe máa jẹ́ nìyẹn, Mr. Pythagoras, bó ṣe máa jẹ́ nìyẹn.
Because tí bá ń gbọ́rùn kí ni ẹ pé ẹ̀yin tẹ́ wà lórí TikTok tẹ́ ẹ̀ mọ̀ ọkàn wá pé ah, ṣé what is going on? Ẹ̀yin people ìkànṣe TikTok gbogbo àtijọ́ bẹ̀rẹ̀ ni.
Ẹ fa àwọn ẹbí yìí sílẹ̀. Ẹ fa àwọn people yìí sílẹ̀, ẹ fa àwọn ẹbí yìí sílẹ̀.
Pythagoras, bá ń béèrè lọ́wọ́ wọn o.
Let them unite, let them unite. Ẹ fi wọ́n sílẹ̀ kan unite.
Ẹ sẹ́yìn ò ṣe TikToker ni àbí wèrè làwọn people yìí ni?
Ẹ màmá kan kínní kan, come on now. Wèrè ni wọ́n, kò ṣe pàbí wèrè, wèrè ni wọ́n.
Bá ń béèrè lọ́wọ́ wọn dáadáa o.
Of course TikToker ní gbogbo wa. Wọ́n ti gbé issue wá síta ni.
Bóyá orí Facebook náà ti pàdé.
Ẹ, wọ́n ti gbé issue wá síta ni. Ẹ adẹ̀ ti yọ fọ́ọ̀kì tí yes, tó bá fẹ́ settle ẹbí wọn kó gbé padà sínú ilé náà. Táwa kanlẹ̀kùn wọn ni akọlẹ̀kùn anybody. Ẹjọ́ tó bá gbé síta, whether we discuss it here or any other platform or privately or anything, tó bá ti wà ń ta, we will discuss it. Ìyẹn mi pé anybody fẹ́ tú ẹbí.
Ìgbà tí màmá máa ganu sí sórí Facebook, ìgbà tí màmá máa ganu sí sórí Facebook ló lọ.
Ah, because ìyẹn mi pé anybody fẹ́ tú ẹbí, a wò ó pé ah, this one is right, this one is wrong ni opinion wa ni. Tó tẹ́bí bá dẹ̀ wá fẹ́ nítorí ẹ̀ sọ pé àwọn fẹ́ bára wọn jà, àwọn fẹ́ túra wọn, wàhálà wọn nìyẹn. Àwọn ọlọ́mọ wàhálà tó wà nù ẹbí wọn ọ̀hún tẹ́lẹ̀ tí wọ́n lè sort out kó tó kọ tí ò bá sí wàhálà ń bẹ̀, would they have not call? Ṣé wọ́n ti lè jáde pẹ̀lú United Front ni? Was that not the plan from the beginning? Kó ní kálukú tó ṣẹ̀ máa yọwọ́ lọ́ọ̀yà ẹ̀. And at a point we try to get the, oh, can't people má tọ́ bọ́yàn lẹ́nu o. We try to get all these people together.
And Mr. Pythagoras, Yes, do you remember when they helped write a certain petition and everything now came out? Ah, mi rán wọn ṣẹ́ o, mi mọ nǹkan tán ní pé kí n lọ sọ o, èmi kò bá wọn lọ sọ́dọ̀ lọ́ọ̀yà ni o, ṣé rántí ìgbà yẹn? Èmi kò wọ́n mi rán wọn ní petition kọ́ o.
Yes. Tí ẹbí bá settle everything wà straight, tí ẹ̀ ń pé ẹ̀ ń wá bẹ́kùnbẹ́kùn kiri lẹ̀, ẹ̀ wá what you cannot get kiri lẹ̀, you're looking for fake peace up and down, the kind of peace tẹ̀ ṣe tán sí yìí tọ́fọ̀ bẹ́ẹ̀ yìí jẹ́ yín ṣu, peace tí ò lè exist ẹ̀ ń wá kiri lẹ̀ lẹ́ni tó ń sọ pé òun ètì èèyàn kan, ẹ̀yìn òun ò lè ríyàn kan sójú, ọmọ tó ń gbé ṣépè lójoojúmọ́, tẹ́ ẹ̀ sọ pé ìyẹn lẹ fẹ́ wá peace pẹ̀lú, tẹ́ ẹ̀ sọ pé ẹni tí ò bá like jòsí ò like kinní kan, ẹni tí ò ṣe kinní kan ṣe kinní kan. If you're not looking for this kind of fake peace tí ò lè ever exist, tó bá exist gan, it will probably be for a minute or two, because people are now telling you the reality. Ẹ wá fi nǹkan fẹ́ dẹbi rú. No, ẹbí ti dàrú already o. Àkànjẹ́ kẹ́ mọ ibi tó dàrú dé ni o.
God, Mr.
Any peace, any Pythagoras, any peace tí Jose ó bá ti initiate fúnra ẹ̀ kò lè work.
Pythagoras, God bless you. Mr. Pythagoras. No. Sherry, this is one thing we have to realize. Mr. Pythagoras, thank you for that. We Sherry, this is where I don't like some people. Don't say because some people are falling out with this certain group of people. This thing we all know. Let me categorize it that way. We all know all these things. So don't now say because you want to put certain people under you and you want to make it feel like that you are the good person, you are trying to this family. Even Omowunmi herself said it on the national news, on the national TV, that no, because at least òun ló ṣàwà nínú shoe yẹn, òun ló mọ nǹkan tó ń ṣẹlẹ̀ nínú ẹ̀. And before Omowunmi even came out, àrùn ojú ni Yorùbá máa pè wọ́n pè ní àrùn imú is what we can see, ta lè rí fúnra wa. Okay, whatever is happening with her, with her mother in law behind, we don't know. But tí kò ṣe one voice note ló ti wà ń tà, kò ṣe second one, and she has granted interviews and she has said some certain things. At least mo lè ka mẹ́rin tí mi bá tiẹ̀ rántí gbogbo àwọn tó kù. I can count two voice notes that she was never knew she was recorded.
Terry, I think I had to call you from breaks at 11.
And one that she two that she publicly came out to talk about. So where is the fake relationship? Ta ló ń da nǹkan rú? Why are we so fake and we are so blind to always say the truth about what is really going on? We are here. I'm not here because I love this person. I'm here for the truth. I'm not here because I love Temi. I'm not here because I love Omowunmi. I hate injustice. I hate when somebody is being cheated. I hate it when you are saying the truth and you cannot point it out that this is the truth. Whether it's going to affect me or not, I would rather stay with the truth and stand by it. Nítorí ẹ̀ mo hate hypocrisy. I hate hypocrisy because tó bá ń ṣe tó bá ń wo orú àrà bẹ́ẹ̀ yẹn, when the truth came out, èmi gangan mo máa look stupid. Nítorí to be at the long run, àṣé mò ń gbè sẹ́yìn hypocrisy mi. But this is what we can do only if somebody is lying somewhere. But tí nǹkan tèmi ti rí, èmi ò rí ìyá yẹn pé ó ń parọ́. That is her colour. That is the kind of person she is. That is the kind of person she is. She has really come out to tell us this is the kind of person she is. Ṣebí gbogbo voice note tó record yẹn, it's not that pé she knows pé ó ń bọ̀ ń ta. She doesn't know. Maybe if she knows that ó ń bọ̀ ń ta, maybe she wouldn't have said some things. But this is her on her free mind. This is her saying, pouring out her own truth. She's pouring out her own truth.
And another thing is, let's even now give Mama Mohbad benefit of doubt.
Not
Ní pé yes, maybe she's who she is. She has her own weaknesses, like every other person too. We can, in our moment of weakness, we can do things, we can say things that yes, we might not really mean. Yes, even though it's hurtful to hear and all that, as long as, because at the end of the day, really, as long as ẹni tó jọ ń bára wọn ṣeré, if they're happy with it, if her mom is happy with her mother-in-law, at the end of the day, they will still be together and everything will be fine between them every time. Irú nǹkan bẹ́ẹ̀ bá ṣẹlẹ̀. So that is their cup of tea at the end of the day. But how about Josie? I'm even talking about àwọn tó ń sọ pé kó so gbogbo family papọ̀, àti bàbá àti màmá àtẹ̀gbọ́n àtàbúrò àti ìyá ìyá àti bàbá ìyá. Wọ́n kí ló ń ṣe yín? Why not go get a project to make the whole world unite together and become one? Why not go and settle the fight between Russia and Ukraine? Why not make that your biggest project? Or why not try and solve that first before you come for this one, since you have the big ideas? Because was it not just today, earlier on, or yesterday for some people, ní àwọn general Josie, Winch Grace àbí kí ló pè yẹn, Tóyìn sọ pé nǹkan báyìí báyìí ló máa ṣẹlẹ̀ sí ìyá Mohbad, Tóyìn mú sọ́wọ́. So what kind of peace do you want to make with such a man? Táwọn ardent supporter ẹ̀.
Mr. Pythagoras, ẹ má bínú. Not only that, ẹ má bínú pé mo kọ́ ti yàn. Not only that, Josie has came out several times to tell us some things about his wife. He told us the only reason why he had to accept him back, accept her back, was because that is the only way tóun lè fi rí nǹkan gbà lọ́wọ́ ọmọ òun nìkan lòun ṣe accept her back. And Josie has portrayed it in so many ways that okay, ọmọ náà rí, ó ti kú, òun ò lè rí kankan gbà mọ́ lọ́wọ́ ẹ̀. Pátápátá là ń gbowó náà, àbí báwo ló ṣe ń sọ, kùmọ̀kùmọ̀ là ń dẹ́tẹ̀, ojú àfọ̀ọ̀fọ̀ tán, kinní kan kinní kan ló ń dálẹ̀. Josie has portrayed it in so many ways that, you know what, I don't need you, I don't want you, I have my wife at home.
So why
All I need is the property of this boy to come to me. I don't need you. Ṣé ìwọ tí Jòsí ti bọ́sítà tó lò lọ ṣe kínní? Ìwọ tó ti bọ́sítà tó ní 500, níbo ni ìwọ tó lè mọ bó ṣe máa ṣe business ibi báyìí lọ́lọ́ fẹ́ kó 5 million ní lọ́wọ́? Ìwọ tó yẹ kó lọ yá aṣọ nígbà tí bàbá ẹ kú ní òru.
He has come out and say all this, so many things about you. And Josie, you can see in any way, in any form, Josie is not ready to settle with anybody. Ṣe bójú wa ń bẹ̀ ni Josie ṣe wà nínú compound inquest tọ́ni kọ́ lọ kí. You see how Josie snubbed her away and walked away. Bẹ́ẹ̀ kẹ́ ó ń fa Rich Grace mọ́ra nínú courtroom. Òun àti Rich Grace jọ ń sọ̀rọ̀, wọ́n jọ ń ya fídíò, wọ́n jọ ń gbọ́ kínní. Come on now.
So why can people not just make do with what they have? Why do you want to keep deceiving yourself? So where is all this wishful thinking coming from? Josie is not ready for any peace. You're saying kọ́fà bàbá, kọ́fà ìyá, kọ́fà ẹ̀gbọ́n, kọ́fà àbúrò mọ́ra. Just make do with what you have and move on with your life. Gbogbo afẹ́ fa ìyá mọ́ra, afẹ́ fa bàbá mọ́ra. Ọgbọ́n àti jalè ni, ọgbọ́n àti kówó jẹ ni, ọgbọ́n àti wá cheap.
Ibi kan fara mọ́ra yìí náà ti fa Erèsì mọ́ra.
Bẹ́ẹ̀ lọ ti bẹ̀rẹ̀ sí ní fún àwọn tó ń sanwó ilé, tó ń sanwó ọ̀nà, tó ń ṣe gbogbo ẹ̀ mọ́ra. Ọgbọ́n àti jẹun ni. Why do we need all that? Let's just focus on justice for Mohbad. What is justice for Mohbad to you? Justice for Mohbad is not the family coming together. No, that is not justice for Mohbad in any shape or form. If you say justice for Mohbad is trying to take care of the family, I will understand. If you say justice for Mohbad is trying to make sure the wife and the son, they are okay and ready to move on with their life, I will agree with that perfectly. If you say it's about looking for what killed Mohbad or who killed Mohbad or unraveling the circumstances surrounding his death, I will agree with you. But justice for Mohbad is not trying to bring the family together. No, that's another project. Call it another name. And if people are ready, they can come to support you on that too. So, but right now, let us face justice for Mohbad. Johnny the Joseph Aloba to unravel the death of nǹkan tó ṣẹlẹ̀ sí Mohbad ni. Do we need him to be friends with anybody? Tó bá ti wá jẹ́ fún àwọn lọ sọ sí wọn létí pé à ó dà pé mo mẹ́ni tó pa ọ́, àbọ̀ dà pé mo pa ọ́, àbí kíní kan kíní. No, gbogbo yẹn is just another thing. You is in fact, you are the one meddling into this family. Kí ló kún ẹ̀ pẹ̀lú pé ó fẹ́ unite wọn? Who made you olórí ẹbí wọn tó ń wá bó fẹ́ unite wọn? Who made you that? Ìwọ gan ló ń tójú bọ family yìí. Kí justice for Mohbad tó ṣẹlẹ̀ lọ ti jọ ní issue wọn now. If the family is divided, it's not because of justice for Mohbad. Justice for Mohbad kọ́ ló divide the family yẹn. No, justice for Mohbad kọ́ ló divide family. Justice for Mohbad ló ní kọ́ ló nígbà tó mọ́ kú kí bàbá débẹ̀ kó bẹ̀rẹ̀ sí ní béèrè ogún, kó bẹ̀rẹ̀ sí ní béèrè lẹ̀, kó sọ pé kó gbọ́mọ òun fẹ́ lọ bò mọ́lẹ̀ lálẹ́ ọjọ́ yẹn. No, táwọn justice for Mohbad team ló ṣe yẹn ni. No, if we cannot even take it further back.
Ṣùgbọ́n nírọ́ náà ń pa. Lọ́ọ̀yà tún sọ ní quest lénìí, lọ́ọ̀yà ní pé Jòsí lòun fẹ́ sí immediately.
Yeah, if we cannot even take it further back than that, let's start it from there. Àti bẹ̀yẹn lọ family ti break.
Dàrósà sọ Lọ́ọ̀yà sọ, kò ń ṣe Wùmí ló sọ bẹ́ẹ̀ o, Dàrósà sọ, lọ́ọ̀yà sọ.
Tó ọtí dẹ̀ ti bẹ̀rẹ̀ sí ní pè pé kí ló wà nílẹ̀.
Mr. Pythagoras, Mr. Pythagoras, they can take their family issue to a family court. Baba no, that is where that is supposed to be, not justice for èèyàn. Justice for Mohbad. Àwọn ikú tó kù kí ló ṣe wá kan pé ká máa settle ìyá àti bàbá láti wà together, ẹ̀ wọ́n láti come together. They should go to family field or family court láti lọ síbẹ̀ kọ́ lọ tó.
Àwọn family gan tiẹ̀ sọ see at the end At the end of the day, ṣé àwọn family sọ pé àwọn fẹ́ settle ni? So what, kí ni ó kàn wá? Kí ló kan anybody? Ẹni tó bá lóun fẹ́ settle kan ló máa settle ni.
Wọ́n bẹ́ẹ̀ ni.
Pé bàbá wa bọ́ síta fún yín ní pé ẹ bá mi pe ìyàwó mi o, àbẹ bá ń pe ìyá Mohbad, ẹ bá ń pe àdúrà, ẹ bá ń pe ìyàwó Mohbad o, a ní láti settle o, ká lè jọ wá justice together.
Exactly, none of our business.
No, ṣé ìyàwó ló bọ́ síta ní ẹ bá ń pe àbọ̀kọ mi o, ẹ bá ń pe ìyá ọkọ mi o, ẹ bá ń pe everybody o, ká come together? No. Bí ṣé màmá fúnra ẹ̀ ló bọ́ síta ọkọ, ẹ bá ń pe bàbá Mohbad o? So why?
Not even it's not in the general
Kí ló tẹ̀ ń tọwọ́ bọ family ọ̀hún lójú? Ẹ̀yọ́ gan lẹ́ ń tọwọ́ bọ̀ lójú right now.
Kò tiẹ̀ sí in the shoes, kò tiẹ̀ sí lọ́wọ́ general public for the family to unite. If the family wants to unite, they will unite on their own terms. Kò kan general public.
Tó bá tiẹ̀ tí family bá tiẹ̀ fẹ́ unite, is a good venture, but let them say they want to do it. But from the body language, from their actions, we are seeing that oníkálukú ń ṣe títí ẹni for their own interests. Everybody decide díẹ̀ mú ní for their own interest. If they want to unite, let them come out. Then ká dẹ̀ appoint àwọn àgbààgbà, àmọ́ àwọn bí ọ̀túnba, àmọ́ àwọn bíi mélòó mọ́ wọn káàkiri, ó yá, ẹ lọ ṣe peace kìíní yìí, ẹ lọ kó wọn papọ̀ sí round table, kẹ́dẹ̀ unite wọn, kọ́dẹ̀ padà wá síta, kó wá ya group photo or something. But nobody's calling for that. You just suddenly wake up because there's no more customers to sell land to.
Ṣé Pythagoras
O dẹ̀ dédé dìde pé okay, the next thing project tó fẹ́ ṣe ni pé kò unite family tí ò fẹ́ unite.
Pythagoras Pythagoras
Yes, sir.
Pythagoras, in my own opinion, ṣé rí this plan ló ti wà ńlẹ̀ tipẹ́. Ọlọ́run ló tàṣírí wọn gbà kan nígbà ayé liar don't last, and this liar don't last náà belong to King White group. Ọjọ́ tá à ń sọ ń bí báyìí tí mo fẹ́ tẹ̀ sí King White lójú ẹ̀, Tèmi ó shut me up, ó drop mi lọ́jọ́ yẹn. Àtìgbà yẹn mo lèmi ti mọ̀ pé this man kò ní interest Wùmí, kò jà fún interest Wùmí. Ọlọ́run ti expose wọn, Ọlọ́run ti expose wọn gbà yẹn.
Kí ló kàn?
Àtìgbà yẹn lọ́lọ́run ti expose gbogbo nǹkan tó ń plan behind.
Interest, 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 interest kìíní báwo? Interest àpò ara wọn ló ní. See, at the end of the day, interest àpò ara everybody ló ń jà fún.
O fẹ́ kí family unite, o fẹ́ kí family unite, o lọ ń separate àdúrà from Wùmí. O ní kó lọ máa ní separate lawyer. Ṣé bọ́n ṣe ń unite family nìyẹn?
Àwa aládẹ ń tọ́ bọ family lójú. Àwọn tójú wọn dẹ̀ fọ́, àwọn tí yẹ wọn kú orí yẹn.
Yá ṣé bọ́n yá ta ló ń tọwọ́ bọ family gan? Ṣé bọ́n ṣe ń unite family nìyẹn? Àwọn people wọ́n ní the same lawyer.
Bọ́n ṣe ń unite ẹ̀ nínú búkú wọn.
That mean pé wọ́n agree, wọ́n unite, o ló ń separate wọn. O nítorí pógun kan ń bọ̀.
Àwọn kẹ̀dẹ̀ rèé, jagunjagun làwọn, àwọn tí rógun rí dáadáa. And meanwhile, they are not the Mandela of justice for Mohbad, which is fine. My own is just can anybody delay ní ẹ̀mú and let's look for
Ok, o ti separate wọn sí kí wàá ní gan, o ti separate wọn, nǹkan tó dún oníkálukú bá dẹ̀ rí kó fara mọ́ náà.
Ẹ wá ń gaslight nípa àwọn kan lọ́tọ̀ ọbọ̀ family lójú.
Ìwọ náà ló ní pé wọn ò lè jọ ní the same lawyer, Ẹ wọn ò lè jọ ṣe kinní kan. Ò léèyàn nídìí owó, wọn ní kó polówó irun, ní kó lè polówó irun, ní kó má bàa drag ẹ̀. Ta ló ń kórun lórí lóṣòdì tó náà máa rí commission tiẹ̀ bọ́? Ẹ lè máa bẹ̀bẹ̀ behind kẹ́ fẹ́ gbowó irun. Bọ́ ẹ lè polówó irun.
I hope pé wọ́n máa tètè the so-called family members tó lọ fira wọn sínú ìgbèkùn àtàwọn tó ń plan láti fira wọn sínú ìgbèkùn náà, they all will be able to with the bóyá with the help of God, pẹ̀lú káwọn náà lo sense wọn, tí ò bá dẹ̀ ń ṣe greed tó bá dẹ̀ ń ja àwọn náà, because kò sí ìtọ́jú ọmọdé nu wọn, láti orí àdúrà dé orí Wùmí, dé orí ìyá, dórí bàbá, dórí ẹ̀gbọ́n àtàbúrò, kò sí ìtó jẹ́ ọmọdé nu gbogbo wọn. Gbogbo wọn ló mọ nǹkan tó ń ṣẹlẹ̀. Ẹ mo ò sí lórí social media, eléyìí ò ń ṣe social media person, irọ́ ni. Gbogbo wọn ló mọ nǹkan tó ń ṣẹlẹ̀, gbogbo wọn ló mọ oríṣiríṣi camp tó wà, gbogbo wọn ló mọ interest oníkálukú. So if you are now aligning yourself with some set of people, it's because one way or the other you like their vibe. O gbádùn nǹkan tó ń ṣe, o gbádùn nǹkan tó ń forúkọ ẹ̀ ṣe lórí social media. Yes, let's be real with ourselves. That is it. And it goes for every one of them. Every one of them. Ìwọ tó bá align ara ẹ pẹ̀lú àwọn tó jẹ́ ń pé èní kọ́ pé ọmọ kan lọ́mọ àlè, àbí kọ́ sọ pé bóyá èèyàn kan wà complicit nínú ikú tó pa ọkọ ẹ̀. Tó bá align ara ẹ pẹ̀lú wọn, you know what you're doing. O ò lè sọ pé ò tí ì gbọ́ rí pé àwọn ẹni yìí o, nǹkan tó stand fún leléyìí o, they are team neutral, ká fi sí in quote, if there's anything like that.
Team neutral tó jẹ́ pé ẹ máa sọ pé ẹ̀ ń support èèyàn kan lénìí, ẹ máa gbé àwọn tó ń ṣépè fún lójú méjèèjì, ẹ jọ máa jókòó sórí platform. They will even have a few days. Even while you are there, they will even make attempts, successful attempts, láti make sure pé àwọn ṣépè àbá àwọn ṣe nǹkan tó ń ṣe already on their own platform. If you align yourself with them, it's because somehow, somewhere, you believe in their cause, you support their cause, whether or not it might not be openly. The same thing goes for all of them. Ṣé Joseph Alọ́ba la máa sọ pé ẹ kò dẹ̀ bú, kò dẹ̀ bá Wùnmí jà o, but ó lè lọ jókòó lọ́dọ̀ Bukky Jesse, ó lè pè wọlé síbẹ̀, ẹ kò ní issue pẹ̀lú Liam, ó lè dúró bí táwọn kan bá ti ń gbé Liam ṣe pé. So why, where's the double standard coming from? The double standard ní ká kọ́kọ́ stop náà. The same thing tó go for Josie ló go for Wùmí, ló go for Ìyá Mohbad, ló go for Àdúrà. Tàdúrà bá find ara ẹ̀ dé camp àwọn tó wà tó antagonize Wùmí, tó fi ń pòkè o, tẹ́lifí bá ṣẹlẹ̀ láàrin àwọn àti anybody tọjọ́ ń jà o, for whatever reason, the next thing they want to do is go for Ọmọ́wùnmí. And if you are comfortable in that camp, you need to check yourself. Check yourself. Bó bá jẹ́ Àdúrà ló find ara ẹ̀ nínú camp bẹ́ẹ̀, bó bá jẹ́ Màmá Mohbad ló find ara ẹ̀ nínú camp bẹ́ẹ̀ yẹn, check yourself. Débi tó jẹ́ pé the next thing ni pé ọmọ yẹn gan àìṣe wàá sọ fún wa pé ọmọ yẹn ń ṣọmọ àlè ni, àbí ṣé àwa sọ fún wa pé wọn bá. Check yourself. Check yourself. So tá a bá sọ pé à ń ṣe justice, everybody ní láti check ara wọn. And the same thing goes for Ọmọ́wùnmí too. The same thing goes for Ọmọ́wùnmí too. Ọmọ́wùnmí ò kó anybody just anywhere.
Ló mọ̀ jàre.
People feel, ah, she is being oppressed. Àwọn èèyàn wò ó pòkè o, we need to stand up, and that is why they are standing up. And technically, they are not standing up for Ọmọ́wùnmí and Liam alone. They are standing up for the greater good, that widows cannot be oppressed in our society. We will say no. We will make a stand here. So when you now see people saying they want to continue to fight on, whether with the, should I say, support or with the leave of Omomi or not, they are in their rights, because at the end of the day, Omomi is just the face of this. Deep down, most people are not doing this for Omomi. They are doing it because they are seeing, they can see this injustice here. Personally, not doing this for Omomi. Yes, Omomi is the face of this. Mo mọ gbogbo itú táwọn family members dad mi tó try láti pa with mom mi, but because then I've been able to make some decisions. I was able to make some decisions there. I was able to take was able to take was able to take somebody like me speaking up. I'm not speaking up because of Omomi. Whether Omomi is still actively involved with anybody on this platform or not, if I still see injustice against widow, I will still speak up. Even if it's still on this Omomi's case, I don't care whether Omomi is involved or not. Ibi tó bá Omomi kó lọ tara ẹ̀ sí, I don't fucking care. I will speak up when I see oppression. When I see things are not right, I will speak up. When I see Mama Mohbad coming out to lay curses on people, on Omomi or non supporter, I will speak up. Whether Omomi likes it or not, I don't fucking care. Bóyá ó ba lára mu pé ìyá ọkọ òun ni àbí kò ń ṣe ìyá ọkọ òun, èmi ò kí ẹ̀. Tẹ bá jọ fíẹ̀pẹ̀ bára yín ṣeré nulẹ̀, ẹ jọ fi bára yín ṣeré nulẹ̀, tẹ bá gbé bọ́ síta ń bì yìí, I will speak up. What rubbish ń pé ẹ wá sórí social media, ẹ jọ ń fèpè dánra yín wò. Ẹ ṣé nulẹ̀, ẹ fèpè rárá yín lórí, I don't care. Bí n bá ti gbọ́ pa ẹ̀, bí ò bá ti bọ́ síta lórí social media, it is fine. Bóyá ó wá tẹ́ ọmọ mi lọ́rùn o, àbí kò tẹ́ lọ́rùn o, personally, I don't give two F's.
Ọmọ mi ò gbà mí síṣẹ́ ń bì. Tó bá tẹ tí ìtì bá ń sọ látẹ̀yìn látọjọ́jọ́ tó bá tẹ lọ́rùn, fine. Tí bá dẹ̀ sọ mélòó kan tí ò tẹ lọ́rùn, kó kó mọ́ra wọn. Tí ò bá dẹ̀ lè kó mọ́ra wọn, like benevolence, kó gba Punch newspaper lọ́nà, kó lọ ṣe disclaimer fún mi àbí fún platform yìí. Bó dẹ̀ jẹ́ àwọn tó ní platform lọ́dẹ̀ fẹ́ lé mi kúrò, kọ́ lé mi kúrò pé ọ̀rọ̀ mi pọ̀ jù. But once I see the right thing, I will say it. Fẹ́ni tó bá mọ rere tí ò bá ṣe, ẹ̀ṣẹ̀ ni fún. That's what the Bible said. So tí bá dín pé this is the right thing, whether it suits ẹni tí mò ń support or not, ìyẹn ò kàn mí o, ìyẹn ò kàn mí. Tó ń pé bóyá ẹ for the peace of ọmọ mi ń gbà mí yẹn, yes, maybe to a great extent, yeah, we consider it. But if for the peace of ọmọ mi, you are not asking me to go and to go against my principle or to do something bad, something evil, no. Kọ́mọ mi lè ní peace of mind, no. Akọ́mọ ní peace of mind yẹn ni at that point. I will not, mo lè tọ́ bọ something evil kọ́mọ mi balẹ̀ ní peace of mind o. Mi ò ní ṣe yẹn. Yes, we want to I understand plight here. I understand the àwọn complexity family relationship ngbà mí. You have to keep the balance. Maybe she has to do her own bit to try and maintain the balance too and all that. Yes, iṣẹ́ tóun náà gbà nìyẹn. But then kó ṣe pẹ̀lú ọpọlọ. Ó ní láti ṣe pẹ̀lú ọpọlọ tí ó bá ríyàn sọ fún un. Your ọmọ mi is not too young láti understand the complexity social media náà, láti understand the complexity pé àwọn kan fẹ́ lo òun àbá àwọn kan ò fẹ́ lo òun, àbóhun rí àwọn kan lò, àbóhun rí àwọn kan lò. She is not too young to understand the complexity. So one way or the other, she needs to wise up. Whether she wants to make a disclaimer or not, that is not the point. The point is that I'm sure for most people here, kọ́mọ̀ mi lọ bọ́ sórí BBC lẹ́ni pé òun ò mọ lágbájá rí, òun ò mọ àwọn eléyìí. That might not stop some people from saying the truth. Yes, some people máa bínú pé why tó máa sọ báyìí, but that will not stop some pé okay, this is still the right thing to do, we will still keep on supporting it. So kí ẹ̀yin tó jẹ́ handler mọ́ mi kẹ́ mọ bí tẹ́ ti máa mú níbi tẹ́ máa ti mú both the current handlers àbí bóyá àwọn tó ń take over management, tí a bá ti take over management or whatever. All these things are the things you need to láti kẹjọ bára yín sọ, because tí n bá sọ gbogbo tinú mi, ọkàn mi ò lè wálẹ̀. Even though I will not say everything tó wà nù mí, but still the ones tó yẹ ká sọ àti sọ wọ́n. At the end of the day, people are still here rooting for her, not because it's Ọmọ́wùnmí. It can be Ọmọ́táyọ̀, it can be Debola, it could be anybody tó bá ti find ara ẹ̀ nínú situation yìí. This set of people, they will sympathize, they will speak up for such a person. So whether Ọmọ́wùnmí is involved in this platform or not, it will not stop this platform from doing what is right. Pé kẹ́ á wò ó pé bóyá you now want to use the kind of suggestion àbí insinuation pé okay o, bóyá tí ọmọ mi bá lè tó bá lè suppress àwọn opinions kankan níbí, it won't work. Yeah, maybe it can work for a while, but by now you should know that ó máa backfire eventually. And by now ó yẹ kọ́mọ mi náà dẹ̀ ti realize pé ó lè backfire lórí òun gan tí ò bá ṣọ́ra. Ó lè backfire lórí ẹ̀ tí ò bá ṣọ́ra.
Because at the end of the day, people here, they've truly been diplomatic about all this. Because Omomi is not doing, or because Omomi has not done something to, or because she has done something that we are not really happy about, we didn't put out for dragging. Àpọ̀mọ́ ẹ̀ lọ́mọ àlè now. Àsọpọ̀ wà complicit lè dókú tó pa ọkọ ẹ̀ now. Because àmọ̀ pé gbogbo nǹkan báyìí ò ṣẹlẹ̀, we will not make up things just to control her. Unlike some other people. Kó bá a lè bẹ̀bẹ̀ ń pẹ́ má bínú ẹ kinní kan kinní kan, ẹ má drag me or something. Àwọn ò wà evil bẹ́ẹ̀ yẹn now. Yes, we are not happy with, we might not be happy with àwọn nǹkan míì tó ṣe, àbóyá ń dùn àwọn nǹkan míì, bóyá nítorí àwọn other situations tá a lè máa were aware of. We might not be happy with it, but ṣe àtìtorí ẹ̀ set yọ láti sọ pé òkè o, a fẹ́ kó ké wá yọ àlà no. So for you guys, check your conscience. Ẹ yẹ ọkàn ara yín wò. Because you are not having your way, if you start resorting to fracas, to blackmail, to threat of dragging, just to have your way, who are you guys really? Who are you guys? What are you really fighting for? What are you fighting for? I wish I can go on and on, but then wọ́n níbi tá a máa sọ dé tí yẹn máa da lásọjù. Anyway, ẹ ṣáà jẹ́ àfẹ́sí justice for Mohbad. Àwọn àtàyè wà lórí justice for Mohbad.
Ẹ tí ẹ tí sọ jù rárá o, ẹ tí sọ jù, ẹ continue.
If you want me to continue, I'll continue, but I have a feeling you won't like it. So I won't continue.
Ẹ but kí ló ṣẹlẹ̀? Báwo lẹ ṣe látúnṣe débí ṣebí?
Trying to go back into this discussion, it's not ignorance, it's wickedness. If you feel Temi can control some opinions here, if you feel Omomi can suppress some views here, it is just wickedness because you know it is not possible. Yeah, maybe sometimes it might be possible, but it can't be possible every time. People will say things the way they see it. Because ṣé Tèmi náà ò ráwọn nǹkan míì ní ó máa rí wọn now, but because she's at the forefront, tó bá dẹ̀ jẹ́ òun ló sọ àwọn nǹkan míì, it will have more weight and might be more damaging. You want to leave it. But that will not stop any other person tó bá rírun nǹkan bẹ́ẹ̀ náà láti má sọ. That will not stop somebody like me tí bá rí nǹkan tó appear like injustice kí má sọ. Tí bá rí màmá ọkọ tó wá ń ṣépè fún àwọn tí ó ń dúró ti ọmọ ọmọ ẹ̀, tó ń dúró ti ìyàwó ọmọ ẹ̀, tèmi might say, "Oh, family kìíní ni ọmọ mi ò like ẹ̀, ọmọ mi wà okay pẹ̀lú ìyá ọkọ ẹ̀." Like I said, kọ́ lọ sínú yàrá, kọ́ lọ jọ wà okay pẹ̀lú ra wọn. Tó bá ti lè wá síta wá sọ, ó ti di wàhálà o. So that they should know that now. And then but tó bá ń try láti wò ó pé, yeah, really, that's the truth. Bójọ́la
Mr. Pythagoras.
Bójọ́la.
Mr.
Yes.
Pythagoras, and then èèyàn kan ò ní wá bíbá máa gbé wa ṣépè ká máa wò pé à ń torí Ọmọ́wùnmí à ẹ jẹ́ ká filẹ̀ torí Ọmọ́wùnmí máa feel bad about it.
Ibi tí mo nǹkan tí nǹkan tí mo sọ gan náà nìyẹn.
No, it's not gonna happen.
Kọ́ lọ sínú ilé, tó bá ṣe fúnra wọn nílé, it is fine.
Mr. Mr. Paita, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ kí n sáré sọ nǹkan kan. Ṣe rí, most of you tell me bọ́dà pé US àti Canada lè wà because of the time zone. One thing I hate is hypocrisy. Ṣe rí lánàá, Poor Grace came to give submission yesterday. Ìyá Mohbad ló mú mẹ́nu lánàá, ó ṣépè títí, ó sọ pé kò ní jèrè ọmọ. And I was like, you guys do not kókan wá o, because ìyá Mohbad ti fún wa lépè. And àwọn people yẹn àti ìyá Mohbad ò sí anything wrong with it. Gbà tó máa ṣe submission ẹ̀ lánàá, kò dárúkọ wa. Kò kàn wá. Àwọn people yẹn ṣá máa sọ pé okay, torí ibi tí Progress ṣiṣẹ́ pẹ̀ ń sìn, I'm sure they must have heard it.
Kí ló mú wọn tí wọ́n dá ìhun ẹ̀ lóhùn?
VC10, VC10, ẹni kò kàn wá, kí ló tẹ ṣe tó wá ń sọ fún wa? Kò kàn wá.
No, nǹkan tí mò ń sọ, no, yesterday, ìgbà tí mò ń sọ lánàá, àwọn kan fẹ́ kẹ́ irun lẹ́nu, ah, kò dá o.
Ipe hypocrisy, right?
Ah, poor kí ni kò dá?
Hypocrisy ibẹ̀ lẹ́yìn sọ̀rọ̀ lé lórí, àbí pé these people are just hypocrites.
No, no, nǹkan tí mò ń sọ fẹ́ fẹ́ lẹ̀ sí tí ìyẹn lánàá, àní wọ́n ké ilé mi lánàá, gbogbo wọn sọ pé, ah, it's not nice.
Yes, we know them, we know them for who they are.
What is not nice? Ṣáwa àwa yẹn la da ká máa ṣépè fún? Ẹ̀yin lè máa gbèpè, mi ò bá wọn gbèpè o, èmi ò bá wọn gbèpè.
Ẹ kò tiẹ̀ sẹ́ kò tiẹ̀ sẹ́ni tó máa gbèpè wọ́n bí.
Why were they trying to pity ìyá Mohbad? Because she ṣóun pity wọn àgbà tó ń ṣépè ni.
Ẹ wọ́n á jọ bára wọn fà.
Lójó torí ọlọ́jà parí justice.
Rádaràda.
Ọmọ ọ̀daràn ọ̀gá àwọn tèmi mà ti wá ń la ọmọ ẹ̀ máa gbà mí.
Tẹ́lí gbogbo ojú ayé tó ń ṣe yẹn, ojú ayé ni gbogbo nǹkan tó ń ṣe yẹn. Gbogbo aim King White láti ilẹ̀ tó ti máa ń sọ láti ilẹ̀, he can never achieve it because already he has separated the family.
VC10, VC10, VC10,
VC10 VC10 kò tí pẹ́ jù.
VC10, VC10, ẹ má bínú.
In that mist, ọ̀rọ̀ tí ò dórí social media tó yẹ pé kò tí ì tó láti fi ìjà, ó fèpè lẹ̀ pé kò ní ọ̀rọ̀ wọn mi ò ní rí helper, ó wá ń sọ pé òun wá peace láyé. Ẹ má tún sọmọ ẹgbẹ́ mi, ẹgbẹ́ mi kò kàn yín. Let it be at her own accord when she's ready.
VC10, VC10, ẹ wá mọ̀ nǹkan tó máa ṣẹlẹ̀.
Ẹ pẹ̀lú gbogbo àwọn tó ń bu lọ́wọ́lọ́wọ́ yìí
VC10, ẹ wá mọ̀ nǹkan tó máa ṣẹlẹ̀. At the long run of it, if we now say pé, ah, kíní kan, we don't want to do, we don't want to step back, it's like pé èèyàn kàn máa fi wọ́n lẹ̀, and this is why we cannot look away. Èèyàn kàn máa fi wọ́n lẹ̀, everything téèyàn ti ń ṣe akọ̀ di má kọ̀ flop everything up. Ṣe understand nǹkan tí mò ń sọ? So when we look at all these things, when we look at all these things, it's not that kò sí nǹkan kan tá à ń gain nínú ẹ̀.
It's not even the right time sef.
Like Mr. Pepper, ẹ máa gbọ́, ẹ máa gbọ́, and like Mr.
This is not the right time.
Pepper
Gba bírèkì táwọn òyìnbó yóò bá sí bẹ́ẹ̀ mọ́. So, but at the end of the day, ah,
Ṣọ́bí mi ilẹ̀ pẹ̀pẹ̀.
Irọ́, ẹ fi wọ́n sílẹ̀ lókè ń bẹ̀ ọ́. Tí bá rí chubby mi lókè ń bẹ̀, inú mi máa ń dùn ní ẹ fi wọ́n sílẹ̀ lókè. So, but at the end of the day, ṣá, not anybody can stop anybody here from speaking up when they see injustice. In this instance, for standing up for Mommy and a child. For Adura, when they see that injustice is being done towards Adura. And that's what we've been doing. Nígbà tá a rí pé wọ́n fẹ́ mú Àdúrà sọ́wọ́, which is not fine, we stood up for him. The same way we are standing up for Mommy and for Liam.
But wọ́n pa wọ́n lọ parọ́ mọ́, wọ́n lọ parọ́ pàwọn bú àdúrà ń bí báyìí ni.
Ẹ wàhálà wọn nìyẹn, ó kù wọ́n, ó kù Ọlọ́run at the end of the day. The same thing tomorrow, even as báwọn èèyàn sì ṣe ń sọ pé bóyá àwọn ń bínú sí ìyá Mohbad yìí, if we see pé there is an injustice against ìyá Mohbad lọ́la, the humanity, the spirit in us, nínú àwọn tó really ní kinní no, ẹ lè rọ̀ bí ẹ lè ṣe, but when that time comes, ah, ó yé mi, but when that time comes, once you have it, you have it.
Wàhálà èmi lè bá wọn ṣe. Ah, mi ò lè ṣe, mi ò lè ṣe nítorí this is not the first time she's doing it.
Once you have that spirit, you have it. Kò sí two ways about it. You will. I thought my justice days are over too. But will I, because ìyá Mohbad ṣe nǹkan tí ò tọ́, àbí ọmọ mi ṣe nǹkan tí ò tọ́, will I because of that not do what I know is good? No. It might take me time. I might not be too happy with it for a while, but at the end of the day, mo ò lè rí kọ́ báyọ̀ létí lẹ́gbẹ̀ẹ́ mi.
Mr. Paita, ẹ̀rẹ́ mi èmi Mr. Paita, ẹ má bínú. Èmi tẹ́ rí, èmi ni mo ní ojú àánú jù. But for some reason, for Iya Mohbad's issue, I think her very exceptional. Because this is not her first time.
Yes, mo sọ pé ẹ máa you might not run to help her.
This is not her first time.
You might not run to help her. And
Àmọ́ ó terrible gan o. Ó terrible.
I'm not even saying anybody should run to help anybody. I'm just saying that at the end of the day, in our own little space, tá a bá rí pé nǹkan tó ò dá ń ṣẹlẹ̀, we have the obligation, duty to the society to speak up. Not just because I were in good terms pẹ̀lú yàn yẹn. In fact, tó bá jẹ́ tẹ́yà àti Jòsí bá pàdé ní títì náà, at the end of the day náà, tẹ́ bá rí tó bá ń fẹ́ sọ̀kò pa fọ nǹkan tí ò ṣe, ah, Jòsí ló máa ṣọ tẹ̀dẹ̀rẹ́ tó máa ṣọ tó ń lọ lọ́ọ̀kan náà, tẹ̀dẹ̀rẹ́ tó ń sọ̀kò fún bẹ́ẹ̀ tí ẹ lè dúró síbẹ̀ sọ pé, ah, ẹ má sọ̀kò fún mọ́, you will still speak on pé, ah, ẹ tó dẹ̀ máa ṣọ ló ń lọ yẹn o. That is doing good. You might not be able to save the day, But at least you will still not keep quiet.
Bẹ́ẹ̀ Mr. Pythagoras, you are right. You are 100% right. Yes.
So, and that's the nǹkan tó apply sí gbogbo eléyìí náà nìyẹn, sí gbogbo case tó wà nílẹ̀ yìí. We will still continue to do good. Whether ọmọ mi speaking, whether Sister Temi, bóyá Mr. Temi agrees to continue speaking with Ọmọ́wùnmí, whether Sister Temi wants to continue justice or not, whether Ọmọ́wùnmí wants to speak with Chobimi or speak with anybody or not, people who still want to do justice will continue to do justice. And for those of you saying this platform is going down, ẹ̀ ń tanra yín ni. Because this platform is all about justice.
Ah, ó yà mí lẹ́nu.
It's all about doing what is right, whether for Omowunmi or for anybody in the society. This platform will continue to be that. So bóyá ó jọmọ́ mi ò kò jọmọ́ mi ò, we will still do èyí tọ́lọ́run rán wa. And fún ìyá Mohbad, ẹ ó ti ẹ ó yẹ kẹ́yìn náà ti rí bóyá ń lọ, ẹ má daṣọ rú ẹ̀ ṣòro mọ́ o. Yes, people are not okay with you, but ẹ try láti jókòó nulẹ̀ kẹ́ ṣe gbogbo ẹ̀kẹ́ ìbú tẹ fẹ́ ṣe. Àwọn tẹ bá fẹ́ fẹ́ pé envelope sí, ẹ fi envelope sí wọn láti inú ilé yín. Tẹ bá wá síta again, bẹ bá yín wá síta, ẹ ṣe máa gbà. So ẹ bá yín fún wọn lábẹ́lẹ̀, àwọn tẹ bá fẹ́ fún lépè lábẹ́lẹ̀, ẹ fún wọn lábẹ́lẹ̀, káwọn náà dẹ̀ máa ka sára ní abẹ́lẹ̀. Tí àbá ti gbọ́ látẹnu yín ta, there's really nothing we can do about it. If they are okay with it, tó bá ti wà okay pẹ̀lú ẹ̀, wọ́n á máa gbà lọ.
Bàtọwọ́ bá lánàá fún ó gentle àgbà tó máa sọ̀rọ̀ lánàá ni wọ́n sọ fún yàn.
Àwọn at least from this end, I vibe pẹ̀lú yín for now, but I hope pé àwọn èèyàn á lè yọkùn lọ́rùn yín díẹ̀ for now, since tí ẹ sọ anything against you are, but tẹ bá jáde 10,000 times, you will get it back 10,000 times. So on that note, I think we can continue supporting what we are supporting, which is justice and fighting against injustice. They will keep coming. I mean, other people, other platforms trying to rubbish our efforts, trying to bring this platform down. But if history serves us right, the more they come or the harder they come, the harder they fall. So let them come. On that note, I think I'm done for the day.